Sọ̀kalẹ̀ pẹ̀lú agbára rẹ̀. Wá ẹ̀mí mímọ́, wá ẹ̀mí mímọ́ wá. Wá ẹ̀mí mímọ́ wá o. Wá ẹ̀mí mímọ́ wá. Sọ̀kalẹ̀ pẹ̀lú agbára rẹ̀. Wá ẹ̀mí mímọ́ wá, ẹ̀mí mímọ́ wá. Ọlọ́run Mósè, mo fi ọbẹ̀ bẹ̀ ògo. Ọlọ́run Mósè, mo fi ọbẹ̀ bẹ̀ ògo. Omi ojú mi ti kún, ayé rò mí láròpin. Ayé fẹ́ bí mo ti jìyà, Ọlọ́run mi kò dára. Wọ́n wò mí ní àdúgbò bí ẹni tí kò lọ́lọ́run. Ìjọ́dá kábọ̀rìṣà kó wá dára jù mí lọ. Ṣó dìgbà tán bá béèrè wípé Ọlọ́run mi kọ́? Tètè ṣe o, Ọlọ́run mi ṣóhun tọkàn mi fẹ́. Ọlọ́run Mósè, mo fi ọbẹ̀ ògo. Kàbíyèsí rẹ̀ lẹ́gbàgbèje ìràwọ̀. Àkọ́dá nínú àwọn ọ̀run o, mo ṣe kábíyọ̀ọ́sí o. Ọba tó pè mọ́ sórí Mọ́ládé tó rán níṣẹ́. Ó pe Babalọ́lá ó rán níṣẹ́ ògo. Ó pe bílé wọ́n ṣọfà ó fi ṣẹ̀ mìíràn. Ó pe mí ọ̀rọ̀ lórí ó fàṣẹ òríran mi. Ó pàṣẹ fáfẹ́fẹ́ ó ṣe goko láro láro. Ó pàṣẹ fún òjò ó rọ̀ ìtura sílẹ̀. Òòrùn ràn lákòókò tirẹ̀ kó dòṣùpá lọ́wọ́. Ìrísẹ́ nígbà tirẹ̀ kó dòjò lọ́wọ́. Ọba tó lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo lọ́jọ́ gbogbo nígbà gbogbo àti lásìkò gbogbo. Sẹ̀rí adá omi já rabapuli elemizatu wàlà. Ọlọ́run mo sórí Mọ́ládé wà á rajà eleme jíbúrabú alẹ́ fàdá eleme zẹ̀rìbá kò lè mí já alẹ́ fàdá èlò. Ọlọ́run bílé wọ́ṣọ̀fà Ọlọ́run Babalọ́lá zá ara alẹ́ omi já alífàdá eleme wá araba bolẹ́mẹ́ èlò. Àṣẹdé Ọlọ́run ọ̀rọ̀ bú jáde lónìí o, ọ̀rọ̀ gbáyé mi lè ṣohun rere. Àṣẹdé Ọlọ́run ọ̀rọ̀ bú jáde lónìí o, ọ̀rọ̀ gbáyé mi lè ṣohun rere. Bíbélì ní látètè kọ́ ṣe lọ́rọ̀ ti wà. Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ó wá fún mi lórí ọ̀fẹ́ láti bóun jórúkọ, ó pè mí lọ́rọ̀ lórí àṣẹ ọ̀rọ̀ ń gbénú mi ó. Àṣẹ dé o, Ọlọ́run ọ̀rọ̀ àbújáde lónìí o, ọ̀rọ̀ gbáyé mi lè ṣohun rere. Bàbá àṣẹ dé, Ọlọ́run ọ̀rọ̀ bújáde lónìí o, ọ̀rọ̀ gbáyé mi lè ṣohun rere. Bíbélì fi yé mi, Genesis orí 1 dẹ́sẹ̀ 3, ó wí pé látètè kọ́ṣe Ọlọ́run dọ́run òun ayé, ayé sì wà ní jújù, òkùnkùn sì bojú ibú, ẹ̀mí Ọlọ́run sì rá bàbá lójú omi o. Ọlọ́run sì pàṣẹ kí mọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà, Ọlọ́run sì rí i pé mọ́lẹ̀ yìí dára. Ọlọ́run sì pàṣẹ fágbédé méjì mọ́lẹ̀ òkùnkùn láti pín wọn níyà. Gbogbo etí tó.
Tó ń gbà mí lọ́wọ́, gbogbo agbára òkùnkùn lórí iṣẹ́ rẹ̀, gbogbo agbára òkùnkùn nílé ọkọ, gbogbo agbára òkùnkùn lẹ́nu okòwò rẹ̀, afagbára ọ̀rọ̀ pín wọn níyà o. Àṣàdé o, Ọlọ́run ọ̀rọ̀ bàmí bújáde lónìí o, ọ̀rọ̀ gba ayé mi lè ṣohun rere. Bàbá àṣẹdé, Ọlọ́run ọ̀rọ̀ bújáde lónìí o, ọ̀rọ̀ gba ayé mi lè ṣohun rere. Bíbélì fi yé mi pé ìwé Mátíù orí 1 ẹsẹ̀ 18, ó wí pé agbára ọ̀rọ̀ la fi bí Jésù Olùgbàlà wá sáyé. Ó ní nígbà tí a fẹ́ Maria fún Joseph gẹ́gẹ́ bí aya, àrípò lóyún kí wọ́n tó pàdé. Joseph sì fẹ́ kọ̀ Maria sílẹ̀ ní kọ̀kọ̀ ní kọ̀kọ̀ o. Agbára ọ̀rọ̀ bú jáde. Áńgẹ́lì Olúwa yọ sí Joseph látojú àlá. Ó wí pé Joseph, má bẹ̀rù láti mú Maria aya rẹ̀ sọ́dọ̀, nítorí oyún èyí tó ní látọwọ́ Ẹ̀mí Mímọ́ ni. Ó ní yóò fi bí ọmọkùnrin kan tí a porúkọ rẹ̀ ní Jésù. Èyí ni yóò rú gbogbo ẹ̀ṣẹ̀ wa lọ ní gbogbo àgbáyé o. Kí ló porúkọ rẹ̀? Jésù ni o. A ní àṣẹ dé o, Ọlọ́run ọ̀rọ̀ bújáde lónìí o, ọ̀rọ̀ gbáyé mi lè ṣohun rere. Bàbá àṣẹ dé, Ọlọ́run ọ̀rọ̀ bújáde lónìí o, ọ̀rọ̀ gbáyé mi lè ṣohun rere. Agbára ọ̀rọ̀ ni Mósè fi lòkun pupa já nígbà tí Mósè káwọn ọmọ Ísírẹ́lì kúrò nínú ogun Fáráò. Ogun Fáráò lẹ́yìn òkun pupa níwájú, àwọn ọmọ Ísírẹ́lì kígbe rárá. Wọ́n ní Mósè, nígbà tó mọ̀ pé níṣe ló fẹ́ fi wá ṣègbè, kí ló dé tó fi wá sílẹ̀ fógun Fáráò? Mósè bójú òkè, ó ní èé àti ṣe Ọlọ́run mi. Agbára ọ̀rọ̀ bú jáde, ó fọhùn láti àwọsánmọ̀. Ó ní Mósè, fi ọ̀pá ọwọ́ rẹ̀ lanú omi. Mósè fọ̀pá lanú omi, omi sì pínyà. Mósè tẹ ìyàngbẹ́ ilẹ̀ kọjá. Agbára ọ̀rọ̀ ni Mósè fi fogun Fáráò ṣègbé sínú òkun pupa. Gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́, ogun bí ogun Fáráò nílé ọkọ, ogun bí ogun Fáráò lẹ́nu iṣẹ́, ogun bí ogun Fáráò lẹ́nu okòwò rẹ̀, afagbára ọ̀rọ̀ pín wọn níyà o. Àṣàdé o, Ọlọ́run ọ̀rọ̀ bàmí bújáde lónìí o, ọ̀rọ̀ gba ayé mi lè ṣohun rere. Bàbá àṣẹdé, Ọlọ́run ọ̀rọ̀ bújáde lónìí o, ọ̀rọ̀ gba ayé mi lè ṣohun rere. Àfiyé mi nínú Bíbélì o, pápẹ́rọ̀ ọ̀rọ̀ ni Ànà fi dọlọ́mọ ní Ṣílò. Ànà wà ní Ṣílò, oúnjẹ nu wúyẹ́. Wòlíì Olúwa kọjá lọ́ba. Ó ní arábìnrin, bí ó bá ti mutí yó, ó jẹ́ gbalẹ̀ rẹ lọ. Ànà sì dáhùn, ó ní Olúwa mi, èmi ò mutí yó, ṣùgbọ́n mò ń sọ ẹ̀dùn ọkàn mi f'Ẹlẹ́dùmarè ni. Wòlíì yìí dá lóhùn, ó wí pé orí fún wọn gẹ́gẹ́ bí èrò ọkàn rẹ. Nígbà tó di wòye àmọ́dún, Ànà sì dọlọ́mọ ní Ṣílò. Àṣàdé o, Ọlọ́run ọ̀rọ̀ bàmí bújáde lónìí o, ọ̀rọ̀ gba ayé mi lè ṣohun rere. Àṣẹdé, Ọlọ́run ọ̀rọ̀ bújáde lónìí o, ọ̀rọ̀ gba ayé mi lè ṣohun rere. Púpọ̀ láti fọ̀rọ̀ bá láyé jẹ́, ọ̀rọ̀ la fi sọgbọ́ ayé ẹlòmíràn dòkùnkùn. Ọ̀pọ̀ láti fọ̀rọ̀ dè ṣe rere wọn mọ́lẹ̀. Gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ o, ìwọ tí a ti fọ̀rọ̀ bà láyé jẹ́, ìwọ tí a ti fọ̀rọ̀ dè mọ́lẹ̀ nínú òkùnkùn gbogbo, ọ̀rọ̀ jáde lẹ́ni, àṣẹ ọ̀rọ̀ jáde, àfagbára ọ̀rọ̀ tú ọ sílẹ̀ o. Bámi àṣẹ dé o, Ọlọ́run ọ̀rọ̀ bámi bú jáde lónìí o, ọ̀rọ̀ gbáyé mi lè ṣohun rere. Àṣẹ dé, Ọlọ́run ọ̀rọ̀ bú jáde lónìí o, ọ̀rọ̀ Ayé mi lè ṣohun rere. Bàbá tó dá ọ̀run méje àtìlẹ̀ méje pẹ̀lú ayé ló ṣì kẹ́ẹ̀dógún, ìyìn ní forúkọ rẹ̀, ìjìnlẹ̀ lọ́rọ̀ mi àwa máa rí di sí ní ìjìnlẹ̀ lọ́rọ̀ náà àwa máa rí di sí ní. Sára dalẹ̀ mi, Ọlọ́run mo ṣètò aláṣẹ zẹ̀rìbà kọlẹ́mẹ̀ zato hálà lè fàdá èlò.